Káàárọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Yàtọ̀ sí àwọn olórí burúkú tó ń sá sí abẹ́ ìṣẹ̀ṣe láti balẹ̀ Yorùbá jẹ́, ẹ káàárọ̀. Ṣé rí ẹn tó jẹ́ bí gbòógì wọn, Olówó Èkó, wá sí live wa lálẹ́ àná. Mo ṣe live mi lọ́wọ́ jẹ́jẹ́ mi ló join, torí account mi, main account mi, wọ́n report ẹ̀. Reason kan péré lẹ́nìkan fún wọn lórí app wọn. Ó ní ẹ jẹ́ ká jẹ account rí ìkẹyìn náà, ọmọ mùsùlùmí ni, ó ti ń promote Islam jù, ó dẹ̀ ti pẹ́ lórí app yìí. Wọ́n dẹ̀ report ẹ̀, wọ́n dẹ̀ jẹ́. Mo tún wá ṣí mi láàrin ọjọ́ 2, ó wọ 80,000 followers plus. Wọ́n tún report ẹ̀, wọ́n tún jẹ́. Ìkẹta lélẹ̀, ẹlẹ́kẹta yìí wà kí ẹ̀ mọ́ tó ti yẹ yín náà. Ẹ̀ máa gbọ́ wá join live mi lánàá. Ó wá bọ́ sókè, ó ní à ṣe òun kọ́ ló ní kán report account mi? Irọ́ tó pa live mi nìyẹn. Òun kọ́ ló ní kán report account mi. Èmi fi búra, èmi fi Ọlọ́run, mo fọlọ́run tó dá mi búra. Mo wà mẹ́gbàá tó ń kọ́ wọn bó ṣe máa report account mi bọ̀. Òun búra, òun wá live mi, ó ní à òun kọ́. Irọ́ tó ń kọ́ wọn nìyẹn. Ẹgbẹ́ kan nìyẹn. Àwa bí léèrè pé o ò sí Nàìjíríà, NGO mélòó ló ní Nàìjíríà tó fi ń tún àwọn èèyàn ayé àwọn èèyàn ṣe, tó fi ń dá sí báyé wọn ṣe dá? Ó ní ẹ wọ́n dòdì ànábì, kò ní point kan. Ló jẹ́ kí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. MS Bàbá ò sí Nàìjíríà, Olówó Èkó ò sí Nàìjíríà, Àkànbí Ọlọ́bọ̀ ò sí Nàìjíríà. Wọ́n dẹ̀ ń control yín. Ẹ̀yin ọmọ tó ẹ pé ní àwọn tó bí yóò rò oúnjẹ jẹ ńlé. Ẹ lọ àwọn ọmọ tó ń tán tì í, ibi inú wọn ò gbádùn, kò dá pé ìkọ́mọ̀ péjì mi lánàá. Wọ́n ní Àríkẹ́ report account tiẹ̀ náà. Mo ní ẹ filẹ̀, ẹ̀yin náà wọ́n ẹ report account ẹ̀. Ẹ wo bó ṣe rí, ẹ tó yẹ kí káànú yàn ṣe. Mo wá sọ kọ́kọ́ fún wọn, ẹni tí ò dá síbi Nàìjíríà ò ṣe dáa rí. Mo ní kó ra ẹ̀rọ ọlọ́ta mẹ́wàá àbí 50 péré, kó wa fún àwọn arúgbó, kó ra freezer, kó support àwọn èèyàn. Ẹ̀rín lórí wọ́n tó di ànábì ló ń sọ, kò ní point méjì. Àwọn amọ̀yẹ aláwo tá a ti ṣàánú fún ní péjì wa, àmọ̀yẹ Christian tá a ti ṣoore fún láì béèrè ẹ̀sìn. I know many people have helped on my page. I've used my platform to help without using religion as yardstick. But ìyẹn kò bẹ̀rẹ̀, ó kàn dé, ó kàn bẹ̀rẹ̀ sí ní tí gọ́gọ́gọ́ kan tẹ̀lé. Inú yín wá dùn. Ṣé wá lórí ọkàn ní Facebook torí ẹ̀rọ yẹ kí n ṣe fídíò yìí, ó kún àtọ́jú sí fídíò ìṣẹ̀ṣe làgbà. Mọ́mí wọn lẹ ti bímọ, ẹ sunkún lórí àwọn ọmọ yín, wọn ní kú o, bọ̀ ẹ sunkún. Níta yìí náà kójọ lórí ara yẹn, máa sunkún lórí ẹ̀. Inú yín dùn, ẹ̀yin náà àgbàlagbà ní yín, wọ́n tó di ànábì. Àwọn ọmọ inú yín kórè yín jọ, wọ́n forí yín gbára yín àtìyá tó ń jẹ́ sìn yẹn kíní gẹ́gẹ́ dùn sí. Àwọn ọmọ inú yín, ẹ rí wọn pè jókòó pé ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ jàsẹ̀ sí mọ́ ẹ tí wọ́n bá yẹ bá ti wà jàsẹ̀ sí kò kán èmi. Mo sọ nu fídíò mi, mo ní aláàlẹ̀ ń bú Ọlọ́run lè jà fúnra rẹ̀, mi ò lè bìjà ńlá. Ẹbú mú ọmọ wọn ní tọ́lọ́ bá dé lórí ọ̀rọ̀ ànábì lónìí, ẹ̀rù ó bá yìí, mi ò lè bìjà àwọn méjèèjì. Mo dẹ̀ ṣe content mi lọ. Àwọn ọmọ inú yín wá ní à ẹ report rí ìkẹ́ náà. Oníṣẹ̀ṣe kan tó wà péjì, ọmọ kékeré ni, ó ní kí ni Ríkẹ́ ṣe fún yín? Leave Ríkẹ́ out of this. Ẹ fèsì àwọn àfáàtò báyìí ní sọ ṣé Ríkẹ́ ló ṣe wá sí ni? Ẹni rárá, ó ti pẹ́ lórí app, ẹ gbọ́dọ̀ jà account ìyá ẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ń jẹ́. Àwọn ọmọ yóò ní kú o, bọ̀ ẹ̀yin náà rí, ẹ rí bànújẹ́ látara ọmọ, ẹ rí bànújẹ́ látara tẹ kójọ láyé yín. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ account yìí náà ṣe report lánàá, TikTok dá padà ni. Wọ́n jẹ́ kó yẹn gbẹ̀ wọn violate anything. Ẹ report ẹ lánàá, èmi àti iṣẹ́ bẹ̀rẹ̀ lẹ́ni torí ẹ gbọ́ pé Ríkẹ́ náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe back to back. Account méjì ló ti lọ. Ẹni bá bẹ́ẹ̀ mi, Ọlọ́run á bẹ̀lẹ̀.